Aládùúgbò mo wọlé fórí adé. Bàbá mi ò, mo gbé wọn lọ́mọ nífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ adájọ́ owó rẹ̀ mú. Ìpè náà ní ẹ̀rù jẹjẹ. Mo lè gbóhùn mẹ́sàn-án ní màmú ní olùfẹ́ wù mí tó dá mi lójú. Ìkúnlẹ̀ gbọ́rí gidi, ọmọ ní olùfẹ́ wù mí sẹ́sẹ́ fún. Ọ̀rùn yìí nífẹ̀ẹ́ bàbá mi, àkókò ẹnu, orí tí kì í jẹ̀kú, orí tí kì í jẹja, orí tí kì í jọ̀gbọ̀n kó àbòmí ọbẹ̀ lọ́rùn. Ṣé mo fẹ́ kí ni ọ̀hún wù yìí nífẹ̀ẹ́ bàbá mi ni àkúntẹ́ ní ọ̀hún aṣọ orí kẹyọ̀. Àkídúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni, àkíbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́yẹ lágbo. Tó ń ká tó bẹ̀rẹ̀, lá kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀dọ́lú. Ẹni bá kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́yẹ lágbo bí ó bá ká gbókù, ẹ̀bọ ni wọ́n fi rú wọn rú. Ọdún rábẹ́ nífẹ̀ẹ́ ọ̀yẹ́ níbi bàbá yín bẹ̀rẹ̀ ọ̀lẹ̀ níjọ́ ọ̀tọ́ sí. Ìwọ lọ́mọ ìlú kan yí ìlú kan. Èyí àfọwọ́kùn sẹ́ níjọ́ ọ̀tọ́ sí. Akẹ́tẹ̀pẹ̀ sí ẹ̀rí. Ìní wọ́n mú sọ̀tàn rẹ̀ nílé bàbá ti yẹ. Ọ̀kárẹ̀ láyé o, ọlọ́fẹ́ àdìmúlà. Bàbá táyé sọ bí iná. Òmò tó bá fi ní ìrù bí Ẹlẹ́dùmarè wọlé mú kẹ́sí. Ọkùnrin wáyé padà bí ẹni wáwẹ̀ kúnlẹ̀. Adáradélẹ̀ mọ́kù síbi ìkan. Orí adé o, ọba Adéyẹyè, ọ̀nà kan wọ ọ̀rọ̀ kọ̀kọ̀, ọ̀nà kan wọ ọ̀rọ̀ kọ̀kọ̀. Mẹ́bí ni wọ́n tẹ̀ lọ́jọ́ ọjọ́ títí wọ́n fi délé àkùrẹ́ òun àdẹ́bí òwú rẹ̀ mọ́. Adé funfun, aṣọ funfun, bàtà funfun, funfun gbọ́ bí àlọ́wọ́. Olórí aládé àpọ́nì ṣẹ̀kí, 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 funfun gbọ́ bí àlọ́wọ́ wọlé bà lọ́wọ́ bàbá mi. Owó aládé orí mẹ́rẹ̀ẹ̀wọ̀n. Àjíbọ́lá mọ̀mọ́ mi àpọ́nbẹ́kùnrin àrẹwà lóbìnrin. Owó aládé Fọlọ́sàdé. Orí ìbálòwọ̀ rẹ̀ mọ̀mọ́ mi. Ọ̀ọ́dẹ́rìsọ́ ọmọ bẹ̀ni, amọ̀rí ọ̀rọ̀ bí ìrìn.
Àṣẹ.
Abẹ́ni pẹ̀lú owó, tẹ̀lé àti ìmọ̀ pẹ̀lú. Kàkà kí n rórí adé fún aládùúgbò mo tẹnu gbogbo, mo fi ìsàlẹ̀ mi bóyá ní sáà dídé.
Àdùkẹ́, Àdùkẹ́ o, Àdùkẹ́, Àdùkẹ́ o.
Kábíyèsí ọlọ́fà dìmúlà bàbá mi, aládùúgbò lèmi jẹ́ ọmọ wọn ní kúta ọdún.
Ẹ ṣé o, Thank you very much. Now, ladies and gentlemen, thank you very much. Hello. Ladies and gentlemen,